Mo fẹ́ béèrè question.
Ẹ káàbọ̀, Mr. Farouk. So nǹkan tá à ń ṣe ń bí pé a máa ń ka Quran, a dẹ̀ máa ń ka hadith, a máa ń sọ̀rọ̀ Muhammad. So ó ní topic tá a ṣe lálẹ́. So ìbéèrè yín tí ò bá ti ju ọ̀rọ̀ Muhammad, Islam, Quran, hadith, nǹkan tá à ń ṣe ń bí nìyẹn. So mo bí a so ẹ lè tẹ̀síwájú.
Okay, actually picture image Allah yẹn ni mo fẹ́ béèrè question lé lórí.
Ẹ ọ̀rọ̀ Islam náà yìí ni a lè bá yín gbèsè. So MSL lè ṣe kí ọ̀dọ̀ Àkànbí tóbi lára àwọn tó tún fẹ́ mọ̀ nípa Allah nìyẹn, bó ṣe lọ́wọ́ ọ̀tún méjì tó ní ẹsẹ̀ kan tó ní ròǹdè.
Ẹ jọ̀ọ́, ibo ni Ibo ni image yẹn ti ère yẹn, ibo náà ti rí? Torí nínú Islam tí àwa ń ṣe, ó yé wa pé ẹ̀dá kankan lẹ́yìn Prophet Muhammad sallallahu alaihi wasallam, kò sí ẹni tó máa rí Ọlọ́run. Ọlọ́run dẹ̀ sọ pé òun farapamọ́ sínú ayé, gbogbo oríjọ ẹ̀dá tí ó tún rí ó di níjọ́ ìgbéǹde. Báwo ni image yẹn ṣe wá surface sí ojú ayé sá?
Ẹ má bínú, ẹ má bínú, àwa máa fún yín sẹ́yìn lẹ́rìí pé Muhammadu rí Allah ẹjọ́ pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán ṣẹlẹ̀ fún wa pé Muhammadu ti
Gẹ́gẹ́ bí wà gẹ́gẹ́ bí wà sí tá à ń gbọ́ lẹ́nu àwọn afáwà.
Nǹkan ẹ máa gbẹ, má bínú, nǹkan tẹ̀yìn ń gbọ́ àbí ẹ lẹ́rìí fún wọn, fún yín lẹ́rìí ẹ̀? Dem say wọ́n ní pé lẹ́yìn tẹ̀lé, wọ́n ní pé lẹ́yìn tẹ̀lé.
No, ìyẹn á máa Wáàsí mo sọ fún yín, mo ní wáàsí táwọn afáwà ṣe, but mi láǹfààní tí máa béèrè.
Ẹ̀hún náà ní túmọ̀ ẹ̀ náà ni wọ́n ní pé ẹ̀hún Mr. Farouk, ìtumọ̀ ẹ̀ náà ni wọ́n ní pé kò sẹ́ẹ̀rí fún un.
Ok, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni wọ́n ní pé
Bẹ́ẹ̀ ni, ok, nǹkan tẹ́ máa ṣe ń sìn ni pé àkọ́kọ́ ń sìn, àwa ti sọ pé àwọn tó tiẹ̀ yìí ń ṣe ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá kọ́kọ́kọ́ máa jẹ́ orúkọ Yorùbá, ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì ń sìn, lára àwọn nǹkan tá à ń sọ náà láti ń rí i pé ìkónilẹ́rú ọpọlọ ni wọ́n ń lò nílẹ̀ wa. Àáfàá mi sọ pé láì lọ ṣèwádìí, ẹ tẹ́ bá lọ wò túmọ̀ ẹ̀, kí ni túmọ̀ mental slavery? Ẹni tí wọ́n ti kó lẹ́rú ọpọlọ kò lè dá ronú fúnra ẹ̀, kò lè dá rò nǹkan fúnra ẹ̀. Nǹkan tó bá sọ fún gbogbo nǹkan ẹ̀, ó máa wà, ó máa níye, ó máa wà limited, kò lè dá ṣe nǹkan fúnra ẹ̀. Èyí náà ẹ̀wọ̀n nǹkan tẹ̀ ń sọ, àáfàá mi sọ pé àgbàlagbà dẹ̀ ní ó yẹ kẹ́ ti lọ́ máa ṣèwádìí nǹkan. Táfàá yín bá sọ pé a, kẹ́ lọ wò báwo ló ṣe jẹ́ a. Tó bá fún yín tíra kan, ẹ̀yin ra méjì kẹ́ fi ṣèwádìí nǹkan tá à ń sọ náà nìyẹn.
Ẹ ṣe pé àwa ní
Ẹni tó bá kó lẹ́rú ọpọlọ kò lè ṣèwádìí. So ẹ yẹ ká tẹ̀síwájú. Ms ẹ jẹ́ ká ka bí Allah ṣe lọ́wọ́ méjì.
ọ̀rọ̀ tí mo ṣe bá yín sọ, mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, tí n bá ní kí n lọ máa wò ó, á interrupt.
Náà kò ń ṣe náà, kò ń ṣe nísìn fún yín, fún ọjọ́ míì lọ́jọ́ iwájú mò ń sọ. So ẹ ka ẹgbọ́n sókè ms.
Nǹkan tẹ́yìn máa sọ fún yín, anything tá àfa bá sọ fún yín, ẹ confirm fún yín.
Ẹ ṣèwádìí fúnra yín bẹ́ẹ̀.
Ẹ máa wo hadith tá fẹ́ ká ìdí Sunan Anisai 5379. Ó ní, it was narrated from Abdullah bin Amir.
Abdullahi bin Amir ń ṣàlàyé pé
The Prophet said,
Muhammadu sọ wípé
those who are just and fair will be with Allah
àwọn tí wọ́n ṣe dáadáa wọ́n wà pẹ̀lú Allah
Most High on thrones of light
ẹni tó ga jù lórí ìjókòó mọ́lẹ̀
at the right hand of the Most Merciful.
ní apá ọ̀tún Allah tó já láàánú jùlọ.
Those who are just in their rulings and in their dealings with their families,
Àwọn tí wọ́n ṣe dáadáa nípa ẹ̀tọ́ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn
and those of whom they were in charge.
àti àwọn tó wà lábẹ́ wọn táwọn jẹ́ olùdarí fún.
Muhammad, one of the narrators, said in his hadith,
Muhammadu ṣàlàyé nínú àwọn àdìsí rẹ̀ kan pé
and both of Allah's hands are right hands.
ó ní ọwọ́ Allah méjèèjì ó wà ní apá ọ̀tún. Àkọ́kọ́ lè ṣe bẹ́ẹ̀ rọ́wọ́ Allah yẹn àbí ẹ̀rí, Mr. Farouk?
Ẹ̀tàn Mike o, Mr. Farouk.
So bọ́ ṣe ń tàn alẹ́ ms ká lọ kábi tí Allah ti ní wọ bàtà pẹ̀lú okó ẹ̀. So àtìgbà tá Allah tẹsẹ̀ bọ náà ká lọ ka ṣé tí rí pàwá fún yín lẹ́rìí, àwọ̀ kan ṣe wáàsí láì lẹ́rìí.
Ṣé inú bọ́lá àpárá aláṣẹ júwe ààrẹ náà ló ti ṣó pé ó ní ìwọ
Muhammadu ló júwe ẹ̀, bẹ́ẹ̀ ni Muhammadu ló júwe ẹ̀ yìí.
Náà ló fi ìwo júwe ẹ̀.
Ah, ẹ̀hún ṣé kó tún gbé mi jáde fún yín, àwòrán ẹ̀mí jáde fún yín, ẹ̀ka tó kà kan fún yín.
Mo Mo béèrè, mo ní ṣé nínú ìyàpè inú júwe ẹ̀ náà ló ṣò pé ó ní ìwo
Ẹ má bínú, ìtàkà tó ń sìn, àpèjúwe wo lẹ gbọ́ nínú ìtàkà tó ń sìn náà?
Ọwọ́ méjì lápá kan.
So wọn ẹ máa gbọ́ 1-0 báyẹn tó kọ́ rọ́wọ́ méjì bọ́yẹ̀ tí ì rí wo àbí a máa débẹ̀, a máa lọ fún yín díẹ̀díẹ̀ ni. So ẹ jẹ́ ká tó tẹ̀síwájú nípa ẹsẹ̀ tẹ̀rí náà la fẹ́ kà fún yín. Ó yẹ gbé sókè ms.
The Prophet said,
Muhammadu sọ wípé
the people will be thrown into hellfire,
Allah máa ju àwọn èèyàn sínú iná Jahannama.
And it will say,
Àwa máa wípé
are there any more to come?
Ṣé àwọn wo ló tún ìkù tó máa wọ inú náà? Ẹ bá ń kó wọn, wọn dà, ẹ kó wọn wá.
Till Allah puts his foot over it.
Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá tí Allah fi ti ẹsẹ̀ ẹ̀bọ náà, ẹsẹ̀ pàǹpà yìí lẹ́ ń rí. So ẹ gbé lọ síbi tí Allah ti ní wọ bàtà pẹ̀lú okó ẹ̀, because ẹ bá wo kíní ẹ pé okó ẹ̀ wà ń bẹ, ara ń fi hàn yín lé àti mẹ́sẹ̀ fún yín àti mú ọwọ́ fún yín báyìí sí a fẹ́ lọ mú Okó Allah fún yín àti bí òṣì ní wọ bàtà.
Ẹ Ṣe rí, mo ti come across kíní ní page yìí rí. Mo dẹ̀ on my own research àti questions tí mo bi àwọn afa torí of little knowledge ta ní nínú ẹ̀sìn. Wọ́n jẹ́ kó yé wa pé gbogbo narration yìí fabricated ni. Kí nìkan tẹ́ lè fi convince?
Ọ̀ àdìsí inú bọ́lá tí ń kà àdìsí ni èmi ò fẹ́ convince ẹ̀yin náà, ẹ lọ kà á fúnra yín, Mr. Farouk.
Question mi ni, àfáà fi àwọn àdìsí mi hàn mí tí mo dẹ̀ go online tó against, tó different sí nǹkan tẹ̀ ń ṣe yìí.
Kí làwọn àdìsí yẹn sọ?
Now
Tẹ́ bá lè jẹ́ kí gbogbo wa jọ kà á.
No, màá ṣe ẹ mọ̀ pé mi fóònù kan mò ń lò tí máa ní kí n lọ mi màá ṣẹ̀ṣẹ̀ lọ máa search fún. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ó wá jẹ́ different thing pẹ̀lú nǹkan tẹ̀yìn ní. Now, bóò ni mo ṣe lè wà convince pé tiwọn yẹn nírọ́ àbí tiyín nírọ́, tí wọ́n lóòótọ́ àbí tiyín lóòótọ́?
No, ẹ̀hún Mr. Farouk, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ṣe báyìí, Mr. Farouk, ẹ jẹ́ ká ṣe báyìí.
Ok.
Àdìsí àwa kọ́ la kọ́, àdìsí àwọn àfáà yín náà kọ́ ló kọ́. Àmọ́ ẹ̀yin ẹ ṣe kí ni, ẹ lọ wá gbogbo àwọn àdìsí yẹn, kẹ wá ka gbogbo ẹ̀ papọ̀. So tẹ bá ti kà, kò sí lọ́wọ́ èmi, kò sí lọ́wọ́ àfáà yín, ẹ̀yin lè mọ́ wá tẹ̀lé èyí tó bá ń rìn. Àdìsí kan sọ pé ó lẹ́sẹ̀, ìkan ló lóko, ìkan ló níwo, ìkan ló lọ́wọ́ méjì. So tí kan bá ní kò lọ́wọ́, ẹ̀yin lè mọ́ wá tẹ̀lé èyí tó bá ń rìn. Ṣẹ́gbọ́n, Mr. Farouk?
Ok, kò sí nǹkan tẹ́ lè fi tí mo lè fi mọ fact pé bóyá ìta nǹkan yẹn.
Ṣẹ́gẹ̀ No, èmi kọ́ mo ṣe àdìsí iṣẹ́ ẹ̀ tí gẹ̀ẹ́tì. Àwa kàn ń ka nǹkan tá a rí, à ń ka àdìsí fún yín ni. Ìtàfà bá kà fún yín náà, ẹ̀yin náà ẹ̀kan lọ ra gbogbo ẹ̀, kẹ wá kà fúnra yín, kẹ wá gbé wò fúnra yín pé "Ah, èwo ni kí tẹ̀lé àdìsí tó sọ̀rọ̀ ìsọ̀rí Buhari ni, Sunan Nasai ni, Sahih Muslim ni."
Òun náà ṣe rí nǹkan tó jẹ́ kí n nǹkan tó jẹ́ kí n wá sí péjì lálẹ́.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Yes, nǹkan tó jẹ́ kí n wá péjì lálẹ́ nìyẹn pé mo ti wá péjì
So ẹ jẹ́ ká wá ṣe bá a máa ẹ̀hún Mr. Farouk, a máa wá play video kan fún yín. Àwọn ọmọ Allah gangan tún wá sọ̀rọ̀, wọ́n dẹ̀ tún sọ Kùránì tí Allah ti sọ̀rọ̀. A máa play ẹ̀ débẹ̀ fún yín, so a lè yé yín páwà ní kọ́kọ́ là sọ.
Ok, ẹ jẹ́ kí n wò ó. Ok.
So a máa débẹ̀ ń sìn. Ẹ jẹ́ kọ́kọ́ gbé bí okó Allah ṣe rí jáde. Ṣé mọ̀ pé wọn ò dákó fàlà?
Ó dà ń pẹ́ ọ̀nà àdìsí yẹn jìn.
Kò dẹ̀ níwọ̀ bàtà, Allah ò dẹ̀ níwọ̀ bàtà. So a máa kabẹ̀ fún yín sìn. Ẹ̀rí bá Allah ṣe kò níwọ̀ bàtà tó bá dọjọ́ ìdájọ́.
Mo ń bọ̀.
Kò pẹ́ tí mo yìí sọ àdìsí yẹn fún yín ẹ̀ bóyá kàn mí ti sùn, mo ti ní kọ́ máa kọ́lẹ̀ tó bá ti àti tí ó ẹ̀ṣẹ̀ lọ gbé jáde mò ń bọ̀ sí.
Ẹ mo èmi gan èmi gan kọ́lẹ̀, mo ń bọ̀. Màá mú jáde ńsìn. Ẹ̀yin náà ẹ bá wa kọ́.
So Mr. Farouk, bóyá rí nìyẹn o.
Nǹkan tí mo tún ṣe rí, nǹkan tí mo fi come online gangan ni pé different hadith ni mo ń kà. Ìmí sọ ìmí, eléyìí títí náà sọ different thing. Ṣé any point wà láti prove mi pé ìtẹ̀yìn ká yìí òun ni authentic, kò ṣe fabricated, kò ṣe pọ́n kàn
Sọ yìí
Ah,
create ẹ̀?
sọ
ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Sọ yìí la máa ń kà mí báyà kí n ka dọ̀ yìí. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ sọ yìí.
Still, even the Sahih is accepted, sorry, it is believed by some Muslims pé fabricated wine, fabricated ones pọ̀ nínú ìtàn rí online. Ṣe get point mi? Nǹkan tó lè convince mi pé eléyìí is the fact ní nǹkan tá à ń kà online.
So ms ẹ ok, mọ̀ ń bọ̀ mọ̀ dání. Ms èwo nìyí tẹ̀ ń wá? Ṣébi tá láò tí ní wọ bàtà ni?
Ẹ dà ń pé sọ sọ yìí Buhari ó tẹ̀ sọ 6525.
Ìyẹn Sahih Bukhari six five two five 6525.
Mo tó rí.
So tẹ bá ti rí yẹn, ibi tó ti máa tẹsẹ̀ bọ́ náà ó yẹ kẹ́ mú yẹn jáde. Kò pẹ́ tí mo yìí sọ yẹn fún yín.
A ti kà yẹn náà.
Eléyìí Sahih Bukhari.
A ti kà yẹn sìn tó ti ní kàtí kàtí.
Ok, ẹ̀hẹ̀, ó yá. So ẹ mú wa pẹ̀lú Mr. Farouk o. So a máa play fídíò yẹn, ẹ wá wo gbogbo ẹ̀, àwọn àáfàá yín àtàwọn ọmọ Lárúbáwá tó sọ̀rọ̀, ta ni kẹ́ wá tẹ̀lé nínú wọn?
Ẹ má ẹ má tiẹ̀ bínú.
Ọbaṣọlá, lè gbóhùn sókè.
Àáfàá tí wọ́n ní nínú sọ yìí Buhari gan pé àwọn dọ̀yìfù wà ń bẹ̀. So báwọn kan náà sọ fún yín pé dọ̀yìfù wà ń bẹ̀. Kùránì gangan, ta ló sọ fún yín pé sọ yìí ni? Àbí dọ̀yìfù ni?
Quran nìkan lẹ́yìn ìwé tí ò tí ì pé méjì rí. Àfi tá bá mọ̀ tú sí nǹkan mi.
Ah, Mr. Farouk, Quran pé oríṣiríṣi 40 o, ẹ ẹ mọ̀, a ní Hafs Quran, a ní Isba Quran tí gbogbo ẹ̀dá yàtọ̀.
Bọ̀ pé Quran wá pé sọ́nà. Mm-mm. No, this is my rárá, ẹ get the point mi.
Ah, ẹ ẹ mọ̀. Ah, mo ti gbọ́, mo ti gbọ́ yín.
Quran tí gbogbo wa ń lò openly tẹ́ pé tẹ́ bá lọ rà lọ́jà is ẹyọ kan, different meaning, different
Kò sí
Báwo ni sọ
meaning
Quran ẹyọ kan, Mr.
pé sọ yìí ni?
Farouk, Quran ẹyọ kan kọ́ ló wà sẹ́ ẹ ẹ mọ̀.
Now, thank you, sir. Ibi tẹ́ ti di pé fabrication ti wá ní ẹ̀, ọ̀rọ̀ ò lè pé méjì.
Ẹ ah
Èyí tó bá jẹ́ original ní kẹ́ ẹ sì research lé lórí.
Kò sí. Ah, ó yá, ẹni sùúrù, ṣe mọ bí Quran ṣe wáyé? Ṣe ti kárí àbí kàkà fún yín? Wọ́n kọ Quran náà, àwọn èèyàn ló kọ, yàtọ̀ ló kọ, ṣe mẹ́ni tó kọ?
Mo mọ bí Quran ṣe wáyé. Kò sí ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ọ̀rọ̀ èèyàn kankan nínú Quran, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run.
Ah, èèyàn ló kọ Quran, a máa lè kà á débẹ̀ fún yín kẹ́yìn náà lè ṣèwádìí sí i.
Eh, eh,
So ẹ jẹ́ ká ka bíbáyìí fún yín náà. Ms ó yẹ ká.
Kò sí ẹni tó compose ẹ̀ mo sọ nǹkan tó wà nínú ẹ̀, the whole message, the whole message is ọ̀rọ̀ Ọlọ́run.
Ah, ìwé èèyàn ló kọ́. Ta ló kọ́? Ta ló kọ́? Ta ló kọ́? Ta ló kọ́ lẹ̀?
Ẹni tó gbà wá lẹ́ẹ̀kẹ́ sọ.
Ṣé Allah ló wá kọ́lẹ̀ ni?
Allah ló sọ fún Allah rán ó rán angel.
Ta ló kọ́lẹ̀? Tànàbì ló kọ́lẹ̀ ni?
Ànábì ló gba message, òun ló ń sọ fún àwọn èèyàn tó ń compose.
Ta ló kọ́lẹ̀ là ń sọ fún yín? Ta ló kọ́ kalẹ̀? Ta ló kọ́ kalẹ̀?
Ẹ sọ fún mi, ta ló kọ?
Ta ló kọ́ kalẹ̀? Ìbẹ́yìn lẹ́lẹ́mẹ́ tó kọ́. Ta ló kọ́ kalẹ̀?
Mi ì sọ fún mi ì sọ fún yín pé mo mọ ẹni tó kọ o. Mo ní kò sọ̀rọ̀ èèyàn nínú ẹ̀, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ni. Nǹkan tí mo sọ fún yín nìyẹn o.
Ṣé Muhammad ló wá kọ́ kalẹ̀?
Muhammad náà gba message wa.
Ṣé Muhammad ló kọ́ kalẹ̀?
Òun ló sọ fún ẹni tó kọ kalẹ̀. Ẹ gẹ̀ tiẹ̀.
Ṣé Muhammad ló kọ́ kalẹ̀? Ṣé Muhammad ló kọ́ kalẹ̀?
Òun kọ́.
Ṣé Muhammad ló kọ́ kalẹ̀?
Mo ti dá yín lò, mo lóun kọ́.
Ẹ́
Mo ń dá yín lò.
Ẹ̀hẹ́n, so ó dẹ̀ lè máa lẹ́ni tó kọ́ kalẹ̀. Ẹni tó kọ́ kalẹ̀ yẹn, kí ló fẹ́ rí tẹ̀yìn dá, kí ló fi dá yín lójú pé sọ yìí ni àbí dọ̀ yìí? Ìbẹ́ nìkan ló kọ́ kalẹ̀.
Prophet tó gba message wa ò against ẹni tó kọ.
Ah. Ìbẹ́ nìkan ló kọ́ kalẹ̀.
Ok,
Muhammadu ò rí
Prophet
kí lẹ fẹ́ fi
Quran.
gan kò sí láyé gbà tán kọ́, ẹ̀yìn rẹ̀ náà fi kọ́.
kí lẹ fẹ́ fi convince mi?
Ẹ̀yìn prophet gan náà fi kọ́.
Oh, Mr. Farouk, àwọn ò fẹ́ convince yín, ẹ jẹ́ ká kàn kà á fún yín, kẹ́yìn náà lọ kà á fúnra yín ṣe get.
Ah, ẹ̀yìn
Irọ́ gbogbo nǹkan tí
So ms ẹ
Muhammad gan náà fi kọ́.
mo ń bi yín, nǹkan tí mo ti go through ni.
gbé sókè.
Mo kàn fẹ́ wò bóyá is there anything tó lè convince mi pé nǹkan tí mo mọ̀ tẹ́lẹ̀.
So ẹ má ṣe yọnu, ẹ máa gbọ́ ẹ ní sùn, kò sẹ́ni tó fẹ́ convince yín bí. Ẹ gbé sókè, ms, ẹ kà á fún yín.
Confuse kọ́ o, it's not confused, convince. Kí n fi hàn pé nǹkan tí mo mọ̀ tẹ́lẹ̀.
Àwọn ò tiẹ̀ fẹ́ convince yín, kò sí ìtẹ́ bá nǹkan ẹ lò. Ẹ máa gbọ́, ms, ẹ gbé sókè, ẹ kà á fún wọn.
I heard narrated Ibn Abbas.
Ibn Abbas ń ṣàlàyé pé
I heard Allah Messenger while he was delivering a sermon on a pulpit.
òun gbọ́ tí Muhammadu nígbà tó ń ṣe wáàsí fún àwọn ẹmẹ̀wá ẹ̀ lórí kámbàlì ẹ̀.
You will meet Allah barefooted,
Ó ní wọ́n máa rí Allah tí ò ní wọ bàtà,
naked,
tí Allah ó máa wà ní ìhòòhò. Ẹ ṣáà rí èrè tá a gbé fún yín yẹn pé kò wọṣọ, ìhòòhò ló wà,
and uncircumcised.
tí wọ́n ò ní dákó fún Allah.
Iṣẹ́ àrípólókó.
Ṣe èrè tá a gbé jáde ṣe ẹ ti ń bá lọ díẹ̀díẹ̀ máa yẹn. So ms, ẹ lè play fídíò yẹn fún wọn ibi táwọn ọmọ Lárúbáwá ti sọ̀rọ̀ bá Allah ṣe rí gangan, kọ́ wá wò bí ó ṣe rí. So ẹ play fídíò yẹn. Mr. Shako, ẹ kalẹ́. Mr. Shako, ẹ kalẹ́, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà, ẹ kú ètò. Yes sà. Ah, ṣé mo lè sọ̀rọ̀ sà? Yeah, I mean, ojú gbà mí tì fún àwọn àfáà tó ń kàn ń sọ kábàkábà.
One minute.
Látìgbà tí mo ti máa ń wo ètò yín, Muslim ni mí tẹ́lẹ̀. But mo ò kírun mọ́ nígbà tí mo tẹ́ bá sọ àwọn Quranic verses, mo máa ń jọ̀ tẹ́lẹ̀, mo dẹ̀ máa lọ ń ṣe findings mi lẹ́yìn. Mo máa ń rí i pé mẹ́ẹ̀ àṣé ìnàjẹ ni gbogbo àwọn àfáà tí à ń rò pé èèyàn Ọlọ́run ni wọ́n, àṣé náà jẹ náà kàn fi ń kó wa lómi ọbẹ̀ lọ nílẹ̀ Yorùbá. But question mi ni pé, ṣe mọ̀, mo ti wà nínú Muslim ọjọ́ ọjọ́ tàsí, but mo wá mọ bí mo ṣe lè máa ṣe prayer mọ́ látìgbà tí mo ti fìrún lẹ̀. Is there any pamphlet, bóyá bí ìwé tí ìlànà
Ti Yorùbá, ti Yorùbá.
Tí Yorùbá wà tí èèyàn lè máa practice?
Bẹ́ẹ̀ ni, tẹ bá tẹ̀ sórí YouTube, tẹ bá tẹ̀ sórí YouTube bí bọ́ ṣe ń ṣe ìwúre ní èdè Yorùbá, ẹ kàn tẹ̀ sórí YouTube bí wọ́n ṣe ń ṣe ìwúre lédè Yorùbá, ẹ máa rí.
Kí lorúkọ ẹ̀?
Ẹ lè má ṣẹ̀sìn kankan mọ́.
Ok, ìwúre.
Bẹ́ẹ̀ ni, tẹ bá tẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa gbé oríṣiríṣi wá. Ẹ lè má ṣe ẹ̀sìn kankan mọ́, ẹ máa gbélé ayé rọrùn, kò sí nǹkan tó máa ṣe yín, ẹ wọ náà kankan, kò sí náà kankan bì kankan, ẹ máa gbádùn lọ.
Ẹ nídìí ẹ̀sìn.
Because àwọn ọmọ mi gan, mo láti sọ fún wọn pé kán àti sọ fún wọn pé kán stop láti máa kírun, ó ń ṣe mí bákan, ṣe mọ̀.
Àwọn ìkónilẹ́rú lásán ni.
Èmi tí mo fi ìlànà Muslim mọ̀ wọ́n, èmi náà ni mo tún wá fẹ́ máa sọ fún wọn pé kán má kírun mọ́. Wọ́n máa ń bi mí pé, "Ah, daddy, ẹ̀ kírun, ẹ̀ ṣe gbá, ẹ̀ ṣàwo." Mo máa ń sọ fún wọn pé mò ń ṣe findings kan, pé tí n bá ṣe tán pé màá jẹ́ kán mọ̀, ṣe mọ̀. I mean, ó máa ń jẹ́ kàyéfì fún mi. Then mo mọ bí ṣe lè convince àwọn ọmọ mi pé this is what I find out and all that, but mo fẹ́ try láti wá ìwé tí mo lè máa fi ṣe prayer every morning, but ó ti mọ́ mi lára kí n máa kírun láràárọ̀, bí ó tiẹ̀ kì í ṣe pé irun mi ò pé rí, but àràárọ̀ yẹn mo máa ń make sure pé mo máa ń kírun, mo dẹ̀ máa ń ṣe prayer before I carry on to my business.
Ẹ sọ fún wọn kò sí irọ́.
You understand? America ni mo wà. Tó ti yé yín, mo dẹ̀ ti ṣe díẹ̀ níbí báyìí. Mo máa ń follow ètò yín all the time tí bá wà less busy. So ti yé yín, so I mean, màá ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn, màá lọ wo YouTube láti wo gbogbo àwọn ìwúre àbí
Okay.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìwúre.
Ìwúre.
Ìwúre, ẹ ṣe bẹ́ẹ̀ni.
Yeah, thank you so much.
Ìwúre lédè Yorùbá.
Ẹ jọ̀ọ́,
Mo wà pẹ̀lú yín, mo ń gbádùn ètò yín. Yeah, ó dàbọ̀.
Are right hands. We believe that and both of Allah's hands are right hands.
ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè àwọn nǹkan kan.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Allah described in the Quran that He has a face. Allah described in the Quran that He has two hands when He addressed Iblis, Satan. And He told him, what prevented you from prostrating to what I have created with my two hands? So this is what Allah described Himself. Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show His leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we believe in it and we affirm it without thinking too deeply about the actuality of this attribute.
Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ kí n tún play díẹ̀ láti bẹ̀rẹ̀.
And both of Allah's hands are right hands.
Ṣé ẹ gbọ́?
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says
So bóyá jẹ́ nìyẹn, jẹ́ kan tan máìkì wọn.
Ní gbogbo ìtẹ́fihàn mi is still about èyí tí mo gbà, which is ti ọwọ́ méjì tó ní, which is ọwọ́ ọ̀tún. But other shape, other part of the body, bí okó tẹ́ fi sí yẹn, ìhó tó ní ìhó yẹn.
Tẹ́ bá gbọ́ dáadáa, ẹ ṣe sùúrù, tẹ́ bá gbọ́ dáadáa, ó sọ ń bẹ̀, ó ní there is one hadith that say Allah has a leg. Àdẹ̀ká fún yín pé ó máa gbé ẹsẹ̀ sórí iná, àbí ṣe ṣáà gbọ́?
Mm-mm. Ẹ má bínú.
Ó dẹ̀ tún sọ fún
Mo rò pé gbogbo fídíò yẹn ó máa indicate pé nínú Quran, mo sọ fún yín so many hadith kò wà kò kò correct and kò dẹ̀ sí anything tẹ́ fi rí tó máa convince.
Mr. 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 Farouk, Mr. Farouk, Mr. Farouk, ẹ ò kí ń ṣe ọmọ kékeré.
Sir?
We are not here to tell you the right thing to do. You should know the right thing. Ó yẹ kẹ́yìn náà lè mọ̀ pé kinní yìí ó tọ́, kinní yìí kò tọ́. Bẹ́ẹ̀ ṣe wà yìí nsìn, ṣé ẹ lè bímọ bẹ́ẹ̀ ṣe ń sọ èdè Yorùbá yìí? Ṣé ẹ lè bímọ káwọn ọmọ yín máa sọ èdè márùn-ún, kẹ́ bímọ márùn-ún pẹ̀lú èdè márùn-ún? Ṣé ẹ lè sọ fún ọmọ mẹ́rin bẹ́ẹ̀ pé èdè ọmọ karùn-ún ni kí wọ́n máa fi bá yín sọ̀rọ̀? Ṣé ẹ lè sọ bẹ́ẹ̀ fún wọn?
Circumstance lè warrant bẹ́ẹ̀.
Nǹkan tá à ń sọ, nǹkan tá à ń pè ní mental slavery ló ń ṣẹlẹ̀ yìí.
Circumstance.
Ẹ gbọ́ mi yé dáadáa. You as a parent, òbí ni yín, ẹ̀yin lẹ bímọ, ẹ gbọ́ gbogbo èdè, gbogbo èdè lẹ gbọ́, ẹ gbọ́.
Okay.
Now ẹ wá bí ọmọ márùn-ún, wọ́n ń sọ oríṣiríṣi èdè márùn-ún. Àwọn ọmọ márùn-ún wọ́n lè bá yín communicate pẹ̀lú èdè wọn directly torí gbogbo èdè lẹ gbọ́. Ṣé ẹ lè sọ fún mẹ́rin nínú wọn wípé kí wọ́n lo èdè ọmọ karùn-ún kan fi bá yín sọ̀rọ̀? That is the question.
Mo dẹ̀ sọ pé yes, with circumstance. Condition tó warrant bẹ́ẹ̀.
Nítorí ẹ̀ nǹkan tí that it means you are still suffering from mental slavery. It is not possible. You as a ẹ ṣe sùúrù, it show ẹ ṣe sùúrù sir.
Why? Ẹ jẹ́ kí n mọ bí ó ṣe possible.
It shows you are not a good parent. If you are a good parent, a good parent kò kí ń ṣàbòsí.
Why?
Ọlọ́run ò dẹ̀ kí ń ṣàbòsí. Nǹkan tó bá ti mú yín tẹ́ ti ń sọ fáwọn ọmọ kan pé èdè ọmọ kan nìkan lọ kọ́ kán wá máa fi bá yín sọ̀rọ̀, àbòsí ti wọ̀. Ọlọ́run ò kí ń ṣe é. A fi wọ̀nyí nínú Quran gbá Allah kò kí ń ṣe Ọlọ́run. Allah ní kán máa pààyàn. Ọlọ́run ò ní kẹ́ pààyàn. Allah ní kẹ́ kórìíra èèyàn. Ọlọ́run ò ní kẹ́ kórìíra èèyàn. Allah ní kẹ́ máa fẹ́ ọmọ kékeré. Ọlọ́run ò ní kẹ́ fẹ́ ọmọ kékeré. Gbogbo nǹkan yìí la fi wọ̀nyí.
Ẹ ṣàṣẹ rí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ kí n tún kọ́ mi níbẹ̀ yẹn díẹ̀.
Ṣẹ́rí, tá a bá ti bá yín sọ̀rọ̀ dé stage kan, tó bá ti rí pé bóyá ọ̀rọ̀ yẹn ó fẹ́ rí bákan, a lè ní kẹ́ lọ jókòó, kẹ́ lọ ṣe findings yín. Kò ń ṣe gbogbo èèyàn náà ló máa kúrò ní oko ẹrú. Àwọn ẹlòmíì máa ṣẹrú kú ni àti kọ́ ṣe get. Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú àwọn tó máa ṣẹrú kú lẹ wà. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. No matter how hard we try to explain to you, you won't understand. Bó ṣe rí gangan nìyẹn. A ò lè sọ̀rọ̀ ká kó Bá ṣe máa sọ àlè sọ kọjá báyìí náà. À ń ṣàlàyé nǹkan fún yín, ẹ̀yin tún sọ pé circumstances kan máa warrant fún yín láti sọ fáwọn ọmọ.
Bẹ́ẹ̀ni. Mi ẹ get mi, ẹ get mi sir.
Ẹ ṣe sùúrù, ẹ gbọ́ nǹkan tẹ́ sọ, ẹ gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹni circumstance Ẹ ṣe sùúrù.
Ẹ̀yin lè get, ẹ get point mi. I'm with you, I'm with you.
Ẹni circumstance kan máa warrant fún yín láti sọ fún àwọn ọmọ yín, láti sọ fún àwọn ọmọ yín tí ẹ bí, tí ẹ gbọ́ gbogbo èdè wọn, láti sọ fún mẹ́rin nínú wọn wípé kán lọ kọ́ èdè ọmọ karùn-ún láti fi bá yín sọ̀rọ̀.
Mo ní ó lè, ó lè.
Irú circumstances wo nìyẹn? Ẹ gbé sí ẹ ro nǹkan tẹ́ ẹ̀ ń sọ náà.
Now, kò síbi tí Islam ti condemn èdè anybody according to my own understanding in Islam.
Tí ẹ lè fi Yorùbá tí ẹ lè fi Yorùbá kírun ni.
Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ sá, ẹ ti explain fún mi. Can I say my own? Islam ò sọ pé kí a má sọ èdè kankan ju Arabic lọ. But when it comes to worshiping, tá a bá fẹ́ ṣàdúà, we are allowed to use any language ká fi ṣàdúà, ká fi bẹ Ọlọ́run tó dẹ̀ ń gbà ládùúà. But when it comes to worship, tẹ́ bá ti fẹ́ worship òun, worship him in Arabic language. Ìsọ̀lat to be precise. Ìwé tá ń kà tó mú wá fún wa kò mú.
Mr. Farouk, ṣe lè ka Arabic?
Níwọ̀nba ni sá. Kí ló tẹ̀ bí mi?
Ok, so MS, ẹ fún wọn ní Quran 14:4, bí a kọ́ kà, bí a máa yí wọn kọ́ ṣàlàyé, because kò sálàyé tá a fẹ́ ṣe fún Mr.
Ẹ ní sùúrù.
Farouk.
Ẹ jọ ṣe rí, èmi ní àwọn personal question kan tẹ́ bá ní mind.
No, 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 ẹ jẹ́ kí wọ́n sí Kúránì yẹn kẹ́ka.
Is there Ẹ dúró.
So that is it. A nídìí ká máa lọ irọ́ lé ká nídìí ká máa lọ nǹkan kan lọ́rùn.
Ẹ dúró. Ṣe pé tẹ́ bá wò dáadáa ṣe rí, ẹ̀yin tẹ́ wà ń bíbí, ẹ dàbí customer care ni, ìyẹn ló máa ń pè láti béèrè nǹkan tí èèyàn ò bá mọ̀.
Ẹ sí Kúránì yẹn kí wọ́n kà sí Kúránì yẹn jàre.
So ẹ ní láti gbọ́ nǹkan tí mo fẹ́ béèrè. That's if there's answer to it.
Ẹ jẹ́ kí wọ́n ẹ̀ka Kúránì yẹn náà, so a nídìí nǹkan ẹ̀ka ẹ̀ka.
Àmọ́ Mr. Farouk, a ti sọ fún yín pé nípa topic tá à ń treat lélẹ̀ ẹ̀wọ̀n tẹ́ gbé wa wá bọ̀ ọlápẹ́ ìjọ náà ẹ̀ ní, so ẹ lè ka bíbá ìkẹ́ ṣàlàyé fún wa.
Okay. Ṣe pé mo ìgbà tí mo sọ, ẹ̀yin náà lẹ́ni pé okay, it's still part of Islam.
Ẹ bẹ́ẹ̀ ni, so ẹ kà á kẹ́ lè ṣàlàyé fún wa, tó bá ṣe yé ẹ̀yin sí kẹ́ wá ṣàlàyé fún wa, ká lè kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín.
Ẹ lè dáhùn.
Ẹ ṣe.
Thank you. Translation máa tẹ̀ka kó fi wà fluent. We have no
Ẹ kọ́kọ́ ka Lárúbáwá yẹn kẹ́ wá tú, so ó máa lè ẹ mọ̀ pé ká lè mọ̀ bí eléyìí tó wà dọ̀ yìí àbí sọ yìí.
No, ẹ̀ka Lárúbáwá, ẹ̀ka Lárúbáwá yẹn náà tó wá.
Tẹ́ rí anything tẹ́ bá ṣe nínú Quran, mi ì bá yín argue. Hadith náà ni mo ti ń sọ, but àfi tí màá bá sọ pé Quran yìí misinterpretation.
Lọ́dọ̀ tàwa kò sádìsì kan tó wà dọ̀yìf, kò sádìsì kan tó wà sọ̀yìí, so gbogbo àdìsì lọ́lọ́. So àdẹ̀ní má àdìsì dọ̀yìf wà, gbogbo tán kà fún yẹn sọ̀yìí náà ni, so bó ṣe rí nìyẹn.
Ẹ má bínú, bó lẹ ṣe mọ̀ pé gbogbo ẹ̀ ní dọ̀yìí ẹ̀ kò dọ̀yìí pé sọ̀hí ni?
So àwa náà a mọ ohun tí wọ́n fi ń wọn òfin, a mọ tí wọ́n sì fi máa ń wọn òfin àdìsì, so bó ṣe rí nìyẹn. So a mọ̀ pé ilé dọ̀yìf nílé sọ̀yìí ni.
Ṣé wá Ẹ má bínú, nínú Quran ẹ ti ẹ má nínú Quran nínú Quran ta ní kò pé méjì.
So ẹ má gbé wa lọ síbi kankan, ànídìí ẹjẹ ká ànídìí ẹjọ́ kankan, ànídìí ẹjọ́ kankan níbí báyìí, ànídìí ẹjọ́ kankan.
Ẹ má bínú, ẹ gbọ́. Ẹ dẹ̀ jẹ́ kí ẹ try ẹ try kẹ́ ẹ tolerate question mi, ẹ jọ.
So ẹ lọ síbi Kùránì tán ní kẹta yẹn. A nídìí ẹjọ́ tí ò ní làákàyè, tí ò sí kíní kankan ní báyìí, ẹ kàn lọ síbi
Tẹ́ ẹ bá fẹ́
Mr.
ẹ má wà
Farouk, ẹ ka
Kùránì yẹn tẹ́lẹ̀.
aggressive.
Quran yẹn, ẹ mọ̀ pé afẹ́ dẹ́lòmíì lóhùn.
Mi ì bú ẹ má wà
Ẹ má
Ẹ mọ
aggressive.
bínú, ẹ má bínú, ẹ
Mi ì bú anybody.
ẹ mọ kan, Mr.
má bínú, ààbò ẹ má bínú, ẹ má bínú, Mr.
Mi ì dẹ̀
Farouk, ẹ má bínú, ẹ kàn ka, ẹ ka kínní, ẹ má bínú, ẹ kà.
Farouk, olówó Èkó, one minute.
Ẹ gbọ́.
Mr. Ẹ jẹ́ kán sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Ẹ gbọ́. Mo fẹ́ sọ nǹkan nínú Quran. Mo fẹ́ sọ nǹkan nínú Quran tẹ́ pé two interpretations ló wà ń bẹ̀. Àwọn tó wà ní Sambisa tó ń pààyàn, ṣe pé wọ́n believe pé ọ̀nà jihad làwọn fi ń pààyàn. At the same time, ẹni tó ń sọ pé nǹkan tó ń ṣe yẹn wrong, Quran ló náà tú tó náà fi sọ pé ó wrong. Wọ́n kà á nínú Quran pé ní Ọlọ́run ní ẹni tí ó bá ṣe Christian, tí ó ṣe Muslim, ẹ pa wọ́n.
Allah, Allah, Allah.
Bàbá yẹ ka kíní tí ń bẹ́ ń bíjà rẹ̀ já lọ, ẹ má tún gbé wa lọ jìnnà jàre.
Quran Quran mo ní Quran sọ bẹ́ẹ̀. Mo ní Quran, ah, ah, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mr. Farouk, it's okay, a ti gbọ́ yín, a ti gbọ́ yín.
Mo ní same Quran ló sọ wípé ní kẹ́ ẹ pa ẹni tí ò bá ṣe Muslim.
Ó yẹ ká
But the same Quran ló tún wá sọ pé nínú same Quran, ṣé Quran 60 verse 1 or so, ló sọ wípé ní ẹ má gbogbo ẹni tí ò bá ní lára, ẹ má fi ẹ má fara ní ẹni tí ò bá bẹ̀ jà, má bá jà.
Inú Quran náà ló wà. Irọ́ lásán ló wà níbẹ̀, irọ́ ní ìtẹ̀sọ yẹn. Ẹ̀ka kínní yìí tẹ̀ sọ yẹn, irọ́ ni, kò sí kò sí ní Quran.
Kí lẹ pé? Kí lẹ wí?
Ẹ̀ka kínní tá a ṣí Ẹ má worry, ẹ̀ka eléyìí náà.
Kò sínú Quran. Ẹ bá mi ṣí Quran, ẹ bá mi ṣí Quran 60.
Ẹ má worry, ẹ̀ka eléyìí.
Ẹ ní sùúrù.
Ìwọ náà sí ẹ tí ka ilé
Ẹ kọ́ ṣí ẹ ò Quran lẹ́fẹ́ kọ́ ṣí Ọbaṣọlá, ẹ ní sùúrù fún wọn. Quran wo lẹ́fẹ́ kọ́ ṣí?
60 verse 1 or ẹ ṣí Quran 60.
Mr. Farouk. 60 ó kí ni?
60 verse, oh, sorry, 1 to 1 or 7.
Ẹ tú so ẹ tí mọ̀ nǹkan tẹ́ fẹ́ kọ́ ṣí.
You have to be very sure ká lè mọ ibi tá à ń lọ. Ẹ̀ka eléyìí.
Ẹ mọ̀, ẹ máa mọ̀ yìí tá a fẹ́ bá yín ṣe ni, so ẹ ka ilé ìtẹ́ bá ti rántí ìyẹn a máa bá yín ṣe.
Kò sí.
So ẹ sáré ka eléyìí náà, tẹ bá ti rántí àwọn bá yín ṣe.
We have not sent a messenger except in the language of his people to clarify the messenger for them.
Ẹ ṣe.
Then Allah leaves whoever He wills to stray, and guides whoever He wills.
Ẹ̀ka ńlárúbáwá, ẹ̀ka ńlárúbáwá.
Ẹni sùn ṣé rí gbogbo ilé particular tí gbogbo mo ti sọ fún yín. My Arabic is very very bad as in mi ò fluent. Mo dẹ̀ ń ka translation tí gbogbo wa máa jọ mọ̀.
Ẹ ti ẹ̀ka ná ká tiẹ̀ gbọ́.
No, no, Mr.
Ẹ má ka English.
Mr. Farouk, ẹ má ṣe yọ̀nù, ẹ ka lárúbáwá yẹn náà.
Ẹ ní sùúrù.
Mr.
Is it ẹ gbọ́
Farouk, àbáyínjà ẹ ó ní ìdarí ní kẹka lárúbáwá yẹn. Ẹ mọ̀ pé sọ fún wa ń bí, ẹ má bínú. Ẹ sọ fún wa bàtà fọwọ́n kan wọ̀nyí, ẹ ní dọ̀yìí àwọn àfáà yín sọ̀kan nígbà, ẹ má bínú, nísìnyí la máa mọ̀ pé ìdí táwọn àfáà yín fi ń parọ́ fún yín, àwa fẹ́ mọ̀ láàárín ibẹ̀ yẹn.
pé
Ẹ̀yin ẹ̀ka lárúbáwá kẹwàá tún fún wa.
Mo dẹ̀ ní pé Mo dẹ̀ ní lárúbá mi ò clear, mo dẹ̀ ka translation yẹn tó ń fẹ́.
Ẹ ṣe. Ẹ má bínú, ẹ kà á bẹ́ẹ̀, ẹ kà á bẹ́ẹ̀, ẹ kà á bí ò ṣe kílẹ̀. Ẹ ṣe.
Ah, nǹkan tí o fẹ́, ṣé ẹ fẹ́ kí n kà á kẹ́ wá ní mo kàkà kúkà ní, àbí kẹ́ ní kí n kà á pé kẹ́ ní pé mi ò fluent?
Tí kò sẹ́ni tó máa lẹ́ẹ̀ka kà, ẹ kàn kà á náà ká fi mọ̀ pé ẹ kà á náà. Ẹ ṣe.
I told you I'm not fluent in it. Nǹkan tẹ́ ẹ need ní translation àbí the main meaning. Mi ì dẹ̀ bá ní against nǹkan tẹ́ ẹ kó lẹ̀.
Ẹ̀ka ná, ẹ̀ka ẹ̀ka ẹ sì ká ná. Ẹ tó ń dọ̀ yìí fún tó ń sọ yìí nu o, ẹ sì ká lárúbáwá ná.
Nǹkan tí mo ti mọ̀ pé ibi tẹ́ ń lọ nìyẹn, and that's not the point. The point is, tẹ́ bá ti rí mi prove, ẹ prove me wrong. Tẹ́ bá dẹ̀ rí mi prove right, àbí tó bá dẹ̀ jẹ́
Ẹ sì ká lárúbáwá yìí ná ká tiẹ̀ gbà pé yẹ́sì onímọ̀ là ń ló ń sọ̀rọ̀.
Ọba Ṣọlá, ọba Ṣọlá, nǹkan tó sọ ni pé wọ́n ní kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ jẹ́jẹ́, ẹ má bínú. So Mr. Farouk, ẹ kàn ẹ rọra kà, ẹ jọ, ẹ jọ, ẹ kà á kàkàn tí ẹ ká tí ẹ fi mọ̀.
Mi ò ká mi ò no mi ò ká mi ò ká sà.
No, ẹ ní sùúrù náà. Báwo tí àlàyé fẹ́ wọ́n pé Muslim ní lóòótọ́?
Translation nìkan mo fẹ́ kà.
Báwo la ẹ má bínú, báwo la fẹ́ wọ́n pé Muslim ní gbogbo nǹkan tá a kà ń bíbà fún yín, ẹ ní dọ̀ yìí fún ni ọtí o.
Àbí bóyá kó I think orúkọ mi ti tell. Mo believe orúkọ mi tell. Farouk lẹ́ ń pè mí látẹ̀kan.
Ẹlòmíì máa lọ sáré lórúkọ Muslim wá síbí. So báwo la fẹ́ wọ́n pé Muslim ní?
No, I'm a Muslim. Islam dẹ̀ máa bí mi tí n bá parọ́. I'm a Muslim.
So kò dẹ̀ wá sí nǹkan kan tẹ́lẹ̀ dá kàkà fi hàn pé Muslim ní pẹ̀lú Lárúbáwá ń sìn.
Translation nìkan mo fẹ́ bá yín kàwé. That's all about tó bá tẹ accept it.
Ga o. So tẹ bá fẹ́ kírun sìn, tẹ bá fẹ́ kírun, English lẹ máa fi kírun.
I'm only reading translation.
English lẹ máa fi kírun tẹ bá fẹ́ kírun.
Rárá, rárá.
Ga o.
Mi ní gbé Quran lọ tí n bá fẹ́ kírun.
So ms ẹ tẹ̀síwájú.
Kò sí nǹkan tá a fẹ́ bá ẹni yìí sọ. Ṣe wọ́n ti ka ilé fún ara wọn,
Yes now, kò sí nǹkan kan tá a fẹ́ bá máa yí sọ now.
wọ́n ti rí i pé wọ́n ti rán òjíṣẹ́ sóníkálukú pẹ̀lú èdè wọn.
Mo ti nǹkan tẹ́ kà síta, tẹ́ gbé síta, mo kà á, mo dẹ̀ accept ẹ̀.
So
But Ọlọ́run wá sọ pé ìgbà tán ní pé gbogbo in their language tí Prophet Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ pé fún àwọn ará Arab, àwọn ará Saudi nìkan.
Ah,
Mr.
Àwọn
Farouk, ẹ sì need kẹ́ lọ kẹ́ ẹ jókòó fún ara yín, kẹ́ ẹ ronú dáadáa. Àwa ò sọ pé kẹ́ wá ṣe nǹkan kan.
But ms ms nǹkan tó ṣẹlẹ̀ lé ms nǹkan tó ṣẹlẹ̀ lé ibi tí wọ́n fẹ́ sọ yẹn, tí wọn ò bá sọ, tá a bá jẹ́ kọ́ mọ̀ pé irọ́ níbẹ̀ yẹn, wọn ò sọ délẹ̀ fún wọn, kò ní dá o. So nǹkan tá a fàdé sọ fún wọn, jẹ́ kó sọ ibo lọ ní wọ́n rán Muhammadu sí.
Ok, ẹ bá mi complete ẹ̀.
Ẹ tẹ̀síwájú.
Wọ́n ní wọ́n rán sí gbogbo ayé.
Kí ni ẹ bá mi clarify ibẹ̀ yẹn sà? Wípé ní Prophet Muhammad kò ṣe pé Saudi nìkan.
Ẹni wọ́n ibo lọ́rán sí?
Gbogbo ayé, gbogbo ẹni tó wà láyé.
So ṣẹlẹ̀ fún wa ní àyà Kùránì yẹn.
Mi lè minimize fún kí n fi máa wá jáde. But tẹ́ bá ní clarification lórí ẹ̀, tẹ́ bá ní clarification lórí ẹ̀, ẹ fi yé mi.
Ẹ mọ̀, àwa mọ̀, a máa fún yín. Ẹni sùn, àwa mọ̀, ẹni sùn, àmọ̀ ẹ̀hún náà la fẹ́ ṣe.
Ok,
Àmọ́ bọ̀kan ṣe gbogbo ayé lọ́rán sí gbogbo ayé Saudi, Mecca, Medina ni.
ok.
So ẹ jẹ́ ká ms ẹ rí nǹkan tí mo sọ, tí ẹ bá yanjú bíbá iná fún wọn again, ìyẹn tó bá lọ bá àwọn àfa, àwọn àfa máa sọ wọn pé sórí pé wọn ò mọ̀ gbogbo ayé lọ́rán Muhammadu sí, kò ń ṣe gbogbo ayé. So fún ìdí báyìí, tá bá ti pàdé àwọn kọ́sọ́mà báyìí, jẹ́ ká máa ka bẹ̀, ká dẹ̀ jẹ́ kó yé wọn, kó lè rí àwọn náà àmọ́ tó bá ti mọ bẹ̀ lọ́kàn wọn, wọ́n lè má wàá gbà ọ̀ bọ̀ ní ọkàn kejì, wọ́n máa wò pé ah, òótọ́ mà ni mo máa rí pé Mẹ́kà mà ni. So ẹ jẹ́ ká kà fún wọn. Ẹ ṣé Mr.
Èmi náà dé tí n bá tá tí n bá kúrò online against next time, màá mú dání, màá mú àwọn fact yẹn dání, but ẹ jẹ́ kí n gbọ́ bí títí yín sà.
Farouk.
So Mr. Farouk, ibi táwọn àáfàá máa kà fún yín láti fi parọ́ fún yín, láti fi lock yín ni. Mo dẹ̀ bí yín lẹ́ẹ̀kan yẹn.
Ok.
Ọlọ́run ò kí ń ṣàbòsí. Ọlọ́run ò lè ever rán Àràbù tàbí elédè míì, kò lè rán sí yín. Láéláé kò lè ṣẹlẹ̀. Ẹ máa gbọ́. Ó ní we have sent you, O prophet,
A ti rán ẹ wọ Muhammadu
only as a mercy for the whole world.
kó o jẹ́ àánú fún gbogbo ayé o.
Nǹkan tó máa kà fún yín nìyí o.
Mr. Farouk, ṣebí bíbá lẹ̀ ń sọ?
Ẹ Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣebí bí lẹ̀ ń sọ ibi ṣáà ni?
Bẹ́ẹ̀ ni, ẹ máa bá lọ.
Ẹ jẹ́ ká ka ẹ jẹ́ ẹ jẹ́ ká
Bọ̀ ẹ máa gbọ́, àwa máa lọ mú fún yín tó ti jẹ́ pé Mẹ́kà ló ń sọ bọ̀ tá a bá fẹ́ béèrè lọ́wọ́ yín pé àánú wo wà ní bọ̀bọ́ yìí wá ṣe fún ayé, àánú wo ṣe lè sọ àánú kan tí bọ̀bọ́ yìí ṣe?
ẹ jẹ́ ká lọ ka tafsir.
To my own knowledge, so many things ló fi jẹ́ àánú.
Bí kí ni? Ẹ sọ àánú tó ṣe.
But in your own In your own script tẹ́ǹkà, gbogbo ẹ̀ kò sí àánú bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tẹ́yìn kà.
No, ẹ sọ àánú, ẹ sọ, ó yẹ ẹ sọ àánú tẹ́yìn mọ̀ pò ṣe fáwọn èèyàn.
Ara àánú tó ṣe ni nínú hadith tí ibi tí wọ́n ti rán assassin kan kó lọ pa prophet, àwọn Ali wá rí ẹ ń gbọ́.
Ah,
Kí ló dé?
Mo àmọ́ gbọ́ yín ṣé pé Muhammadu náà rán assassin kan lọ pààyàn bì kan.
Ṣé ẹ ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ ni?
Táwa náà ni.
Ẹ ṣe mọ̀ nǹkan tí mo sọ nìyẹn. Ẹ̀yin lẹ béèrè ti tèmi, èmi ò sọ ta, èmi ò sọ pé kí ẹ sọ aburú kan tó ṣe.
Ah, ìyẹn máa ìgbà tó mọ̀ assassin yẹn kọ́ ó wá dáríjì, ó yá, mọ̀ ń gbọ́.
Ẹ̀yin lẹ béèrè tèmi. Wọ́n wá mú dọ́dọ̀ ẹ̀ pé assassin tán rán tó kó fẹ́ kó wá pa ẹ́ nì. Ó wá lóun dáríjì pé kán filẹ̀ kó máa lọ. Ẹni ẹ wá lọ tán, fúnra ẹ̀ ló wá padà wá. Ó wá lóun fẹ́ gba Islam. Wọ́n á ní kí ló dé jẹ́ pé lẹ́ẹ̀kan tí Kí ló dé tí lẹ́ẹ̀kan tí ìgbà tán mú ẹ dé tó sọ pé ó fẹ́ gba Islam?
Ìtàn ìtàn Sùráká.
Ó lóun fẹ́ gbà lábẹ́ bondage. But ìgbà tán fún freedom tóun ti lọ, lòun accept willingly. Nígbà tóun ti free, lòun padà wá. Ara mercy nìyẹn. So that's one. Ara àwọn orí.
Ẹ̀wọ̀n ẹ jẹ́ ká ẹ̀yàn gbọ́ ànábì sallallahu alaihi wasallam. Bó ṣe lè fún wa lẹ́rìí yẹn ṣáà tá a bá béèrè ẹ̀rí?
Ìwọ ni mo sọ pé everything ẹ jọ against next time tí mo bá ń bọ̀, gbogbo nǹkan tí mo ń jot gbogbo nǹkan tá a jọ ń sọ yìí, àwọn ẹ̀rí ẹ̀, àwọn ibi tó wà máa mú wá fún yín.
So ẹ má bínú, ẹ má bínú, irú ìtẹ ẹ má ẹni sùúrù yìí tẹ̀yìn sọ̀nsẹ̀ ẹ lẹ́rìí fún náà, so ẹ kó dànù.
Not at the moment, kó ṣe pé mi lẹ́rìí fún un. Ká ní pé mo lè kúrò online fún bíi thirty minutes.
Ẹ kó dànù. Tẹ́ bá ti ẹ mọ̀ tẹ́ bá ti lẹ́rìí yẹn bí báyìí sìn, ẹ má kó dànù.
Ẹ jọ gbà ó ní next life tẹ́ máa ṣe, that's in be anytime from now.
Ọjọ́ tẹ́ bá tó pàdé wa ní, so ẹ jẹ́ kàkà bí báyìí fún yín sìn.
Friday.
Kí lẹ sọ? Gbà ó lẹ́ni ẹ máa tún wà live.
This verse Friday.
Ọjọ́ tẹ́ bá ẹ bá rí wa ní bọ̀bí ọjọ́ Jímọ̀.
Okay, okay.
This verse 107 can also be translated as,
Àyà 107 yìí wọ́n lè tú sí:
We have sent you only as a blessing for the people of the world.
A ti rán wọ Muhammadu kó jẹ́ ìbùkún fún àwọn èèyàn ayé yìí, gbogbo ayé.
In both cases, it will mean that the appointment of the Holy Prophet is indeed a blessing
Ní gbogbo ọ̀nà ó tọ́, ó ti jẹ́ pé a yan ìwọ Muhammadu kó jẹ́ ìbùkún àti àánú
and mercy of Allah to the whole world.
àti àánú látọ̀dọ̀ Allah fún gbogbo ayé.
This is because he aroused the neglectful world from its heedlessness and gave it knowledge of the criterion between truth and falsehood.
Eléyìí ni pé a gbé ẹ dìde nítorí àwọn tí wọ́n kọtí ikún, tí wọ́n mọ̀ yàtọ̀ láàárín òótọ́ àti irọ́.
And warned it very clearly of both the ways of salvation and ruin.
Tí wọ́n mọ kó lè jẹ́ kó mọ ìgbàlà.
This fact has been stated here to tell
Òótọ́ yìí wọ́n fi múlẹ̀ láti
to tell the disbelievers of Mecca.
Láti fi sọ ọ̀rọ̀ fún gbogbo àwọn aláìgbàgbọ́ ìlú bó Ìlú Mẹ́kà.
Ìlú Mecca. Àwọn ará Mecca ló ń bá kò kàn yín.
Mr. Farouk, ṣe ti gbọ́ báyẹn?
Ẹ máa kà lọ, mò ń gbọ́ yín. Àbó ti tán? The point.
Ìyẹn òun nìyẹn, ìlú Mẹ́kà náà, àwọn ará Mẹ́kà ló ń bá wí.
Okay.
Wọ́n tún ní verse mi tó tún máa ń lo ms ó dàbí 38 kìíní kan náà níbẹ̀ yẹn náà, the same thing náà ní tẹ̀sí ẹ̀ sọ.
No, no, kò ní. Okay.
Kódà bẹ́ẹ̀ ni, the same thing náà ni, bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Mẹ́kà náà ni. Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n tún ní kan náà thirty
Nípa
Mẹ́kà náà ni, bẹ́ẹ̀ ni.
eight kìíní kan ẹ bẹ́ẹ̀ ni, Mẹ́kà náà.
nípa Nípa question tẹ́ béèrè.
Tẹ̀fsíìrù yẹn náà Mẹ́kà náà ni, Mẹ́kà náà ni, bẹ́ẹ̀ ni.
Question tẹ́ Question tẹ́ béèrè wípé ní ibo ni prophet ṣe dáadáa kan ní tí màá fún yín níwèé kan kí n fi ṣe ẹyọ kan tí màá mú àṣẹ rí, The Sealed Nectar. Tẹ́ bá ti come come across it.
No, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ kọ́kọ́ lọ ṣèwádìí eléyìí náà, ẹ̀yẹn má ti gbéṣẹ́ mi fa wà.
No, ẹ̀yin náà lè béèrè pé kí n sọ dáadáa kan.
Wá ti ẹni ẹ no ẹ ti sọ̀kan tẹ́ ẹ̀ tí mẹ́rin wá.
Mo sọ dáadáa, mo wá fẹ́ sọ ní ìwé tó wà fún yín. Okay.
Ṣáàdìsì àbí ìwé?
Hadith.
Ẹ ok, kí lẹ pè é?
The Sealed Nectar.
Àdìsí kí ni? Kí ló kọ àdìsí yẹn? Sahih Muslim ní, Buhari ní, Sunan Nisai ní, Abu Dawud ní?
Sahih Muslim.
Ẹ nọ́mbà kí ni?
Muslim wà bẹ́ẹ̀ iṣẹ́ kò ṣe ẹyọ kan.
Nọ́mbà kí ni?
Compilation ni.
Nọ́mbà kí ni?
Compilation.
Nọ́mbà kí ni?
No, kò í ṣe, I'm not talking about particular thing.
Sahih Muslim.
Gbogbo ìwà dáadáa
Ah,
Ẹ mọ nǹkan, ẹ má jẹ́ ká waste time wa.
prophet ló wà ń bẹ̀.
Ọ̀gá. So ms ẹ jẹ́ kọ́ ẹ kọ bíbá ilé ẹ̀kẹ́ lọ kà fúnra yín tẹ́ bá ti délé wọn
Mr. Mr.
Okay, kò sí problem.
rán sí gbogbo ayé.
Mr. Farouk, Mr.
Against next time, gbogbo nǹkan tẹ̀ béèrè máa mú àwọn ìwé.
Mr. Farouk, Mr.
Yes sir.
Farouk, bẹ́ẹ̀ ṣe ń kúrò níbí, ẹ kọ́kọ́ rò ó lọ́kàn ara yín.
Yes sir. Okay.
Ọlọ́run tó dá wa pẹ̀lú ìfẹ́ kò lè rán Ẹni tí ò kì í ṣe lédè wa kò lè rán sí wa láyé láyé, kò possible.
Bẹ́ẹ̀ni.
Ẹ dìyẹn mú.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì, a yàtọ̀ gédégbé sáwọn Àràbù yìí, a jọra. Orí ilẹ̀ wa yàtọ̀. Ilẹ̀ ọlọ́ràá la wà, ilẹ̀ aṣálẹ̀ náà wà. Wọ́n wá rán ẹni tó wà láti ilẹ̀ aṣálẹ̀ wá rán sí yín. Ẹ̀yin náà ẹ wá wo Islam, ẹ rí i pé ìkónilẹ́rú náà fi wọlé. Wọ́n máa gba gbogbo orúkọ yín, bí kẹ́ ẹ máa jẹ́ Mọ́nsúrù, kẹ́ ẹ máa jẹ́ orúkọ rádaràda, orúkọ tí ò nítumọ̀. Wọ́n á gba orúkọ Ẹ ṣe Oh God.
Kí ló tẹ́ fi ní kò ní ìtumọ̀? Gbogbo ẹ̀ ló ní meaning. Farouk mi ní meaning. No, ẹni kò ní meaning ló jẹ́ kí n kọ́ mi. Ẹ má bínú.
Kí ni ìtumọ̀ Farouk? Kí ni ìtumọ̀ Farouk?
Ìpínyà láàrin Ìpínyà láàrin irọ́ àtòdodo.
Oníkíjìpá. Ah, ok, so ẹ jẹ́ ká máa pè yín ní ìpínyà láàrin irọ́
Kí ló tán
So wá ní mínì.
àtòdodo.
Yes.
Tó wá ní mínì báyìí, tó ní mínì.
Ìpínyà láàrin irọ́ àtòdodo.
Ó ní meaning náà.
Tó ní mínì báwọn.
Ṣé kò ní meaning báyìí?
Ah ah. Tó ó ní mínì létí ti yín báwọn.
Kò ní meaning.
Ẹ dúró, ẹ dúró. Tá bá pèèyàn ní boy, tá bá ní ẹ máa gbọ́, tá bá ní orúkọ.
Mental Èmi mo mú ìtìyín, mental slavery ló ń dá yín láàmú. Ṣé ẹni tó bá ti kóyàn lẹ́rú, ọpọlọ kò ní lè ronú. Ẹ ṣe sùúrù, Mr. Farouk, ẹ má tan máìkì rárá rárá.
Mi ì sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Nígbà tí wọ́n sọ pé wọ́n sọ yín ní ìpínyà láàrin irọ́ àti òdodo, ẹ ṣe kúkú jẹ́ kí wọ́n kú máa pè yín ní ìpínyà láàrin irọ́ àti òdodo ìgbà tó jẹ́ pé ọmọ Yorùbá ni yín.
MS Baba. MS Baba.
Nǹkan tá a fi ń sọ fún yín pé àlá ò gbọ́ Yorùbá ni ẹ́.
MS Baba. MS Baba. MS Baba.
Yes, Mr. Ìpínyà ẹ́.
Ìpínyà láàrin irọ́ àtòdodo tí wọ́n fi sí yẹn, àwọn ni wọ́n fi kún o.
Àwọn náà fi ìpínyà gángan ni.
Báríkù lásán ní jẹ́ bẹ́ẹ̀ o, ìpínyà ó tán.
Ìpínyà, bẹ́ẹ̀ ni, ìpínyà lásán ni. Irọ́ àtòdodo yẹn, àwọn náà fi kún. Orúkọ yín, ìpínyà lẹ̀ ń jẹ́. Ẹ gbé sí làákàyè, ẹ wò ó.
Hello MS, mo gbọ́dọ̀ jíjà kan bí a gbọ́dọ̀ ṣe fídíò lórí orúkọ yẹn. So tá bá ti fẹ́ pé Farouk Oníkíjìpá o, ìpínyà. Ẹ̀hún tí mi bá ń jẹ́ Làbíbù ń sin àsọ̀túnmọ̀ ẹ̀. Kazeem pínjẹ, pínjẹ nìyẹn. Kazeem pínjẹ. No, ṣé pa Kazeem ní pínjẹ àbí? Ó dàbí ẹ gbogbo orúkọ yín yẹn ti dáràn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà orúkọ rádaràda.
Pín Fáríkù ní òǹpinya.
Ẹ pínjẹ, Farouk ìpínyà.
Ẹ̀sọ́ òǹpinya. Fárúkù òǹpinya. Kọ́símù pín, kó pín jẹ ẹyin tá máa ń pín jẹnu ó ló ní ìtumọ̀.